Bàbá Násìrì, wọ́n tuntun sọ̀rọ̀ o. Wọ́n ránṣẹ́ sí Olùbàdàn, Bàbá Ládọjà, wọ́n ránṣẹ́ sí Tinubu, wọ́n wá ránṣẹ́ sí Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà wá lákòókò o. Ah, bàbá sọ ọ̀rọ̀ ẹ́, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ àti iṣẹ́ tí wọ́n rán sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lórí ilẹ̀ Yorùbá yìí náà ní o. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Eléyìí tí bàbá Tinubu, àwọn èèyàn kan rò pé bóyá mo against ìjọba bàbá Tinubu. Mi ò against bàbá Tinubu, mi ò sì against ìjọba rẹ̀. Ẹni ọmọ Yorùbá tó bá against Tinubu ní àkókò yìí àbí ìjọba rẹ̀, orúkọ tá a lè pè ní ọmọ àlè ilẹ̀ Yorùbá. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Mo sọ̀rọ̀ ìkíní ni pé Haúsá ló ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo la ṣe tó máa expect kí Haúsá tó wá padà síbẹ̀ nígbà tí í ṣe àwọn nìkan la dá Nàìjíríà fún? This is not a issue of tribalism, ṣùgbọ́n tí èèyàn wa bá ń ṣe tó kùn díẹ̀ káàtó, ẹ jẹ́ á sọ fún pé kinní yìí o kò wá òkè, bóyá ó lè rí àtúnṣe ṣe. Lénìí, bí wọ́n bá ní kán dìbò lónìí o, tí mo bá máa dì í, Tinubu ni wọ́n dìbò fún o. Kì í ṣe pé bóyá àwàdà o. Tó ìdí ẹ̀ ni pé mi ò lè ever lọ dìbò fún Haúsá, mi ò lè ever dìbò fún Ìgbò ní àkókò yìí. Kí ni ìdí? Kì í sọ̀rọ̀ tribalism. Kí ni ìdí ni pé Haúsá ló ṣẹ̀ kúrò ń bẹ̀. Ọmọ ẹni ìbá ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀, á lè filẹ̀kẹ̀ sídìí ọmọ ọlọ́mọ. Ó wà, ó bá Bíbélì mu, ó dẹ̀ bá natural mu, general. Ṣùgbọ́n o, ìjọba tí Tinubu ń ṣe in tí àwọn èèyàn rò pé mò ń criticize ẹ̀, rárá o. Ohun tí mò ń gbìyànjú láti sọ fórílẹ̀-èdè yìí tí wọ́n fi ń wá mi kiri traditionally, religionally, politically, láti arrest mi, láti fìyà jẹ mí, láti gbé mi pamọ́, láti silent mi, mi ò criticize wọn. One, there is a difference between individual benefit and general benefit. Ohun tí ó ń dùn mí ni pé oore ọ̀fẹ́ àkọ́kọ́ tí a ní, Ọbásanjọ́ ṣe wíríwíri, ó bá lọ, ìyẹn lọ nílẹ̀ Yorùbá. This is the second chance we have. Ipò tí ẹ rí yẹn, nǹkan mẹ́ta ló lè gbà lọ́wọ́ wa. Ikú lè gbà á, ọ̀tẹ̀ àwọn èèyàn lè gbà á, time téèyàn fẹ́ lò lè expire, ó lè gbà á. So ipò lọ títí. There is a difference between individual benefit and general benefit. Ìjọba tí Tinubu, bàbá wa Tinubu ṣe, individual benefit ni, is not a general benefit. Kí bàbá Tinubu kó gbogbo ọmọ Yorùbá sí gbogbo post tó wà ní Nàìjíríà, ó dáa, but individual benefit ni. Ní òpin gbogbo ìjọba ọdún 4 tí ń lọ báyìí, ọdún yẹn ọdún campaign. Ní òpin gbogbo ìjọba ọdún tí bàbá Tinubu fà lò, ó ti lọ ọdún 4 báyìí. Ìbéèrè wa ni pé kí ni general benefit tí ilẹ̀ Yorùbá benefit pé nígbà tí Tinubu bá tẹ̀ kúrò bẹ́ẹ̀, benefit Yorùbá rèé o, rè interman record rèé pé again nílẹ̀ Yorùbá. Ó lóun fẹ́ gbé bank, òun fẹ́ gbé school, army, gbogbo ẹ̀ di àárọ̀ yìí a sì ń gbọ́ ni. Kí ni benefit wa? Bí èèyàn bá fi ọdún 3 pinlẹ̀ṣẹ̀ wèrè, ọdún mélòó ni yóò fi ya wèrè? Mi ò against bàbá. Èkíní, tí bàbá Tinubu bá parí ìjọba rẹ̀ lónìí, wọn ò ní dárúkọ Tinubu pé òun ló ṣèjọba mọ́. Wọ́n á sọ wípé ìgbà tí ẹ̀yà Yorùbá ṣèjọba ni wọ́n á dárúkọ. Ẹ̀bẹ̀ tí mò ń bí àwọn ọmọ Ọlọ́run pé ẹ má jẹ́ kí àkókò yìí, oore ọ̀fẹ́ yìí ó tó fò wá lórí ru. Àwọn Àwọn olórí wa nínú ìgbàgbọ́, nínú ẹ̀sìn, àwọn ọba wa, àwọn political leader wa, àwọn bàbá Bísí Àkàndé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ bá bàbá Tinubu pé bí ìlú ṣe rí ò rọgbọ. Ẹ má tàn, ẹ ń tan bàbá yẹn, ẹ ń parọ́ fún un. Ẹ jẹ́ kó mọ̀ kí ìjọba rẹ̀ ó lè jẹ́ ẹ̀rí ńlá fún ilẹ̀ Yorùbá ní àkókò yìí. Mi ò against ẹ̀. Tí ẹ bá dẹ̀ rí mi bí ẹni tó against ẹ̀, gbogbo yín ẹ má bínú. Ṣùgbọ́n mo mọ̀ wípé bó pẹ́ bóyá ọ̀rọ̀ tẹ́rí yẹn yóò sọra rẹ̀ dandan. Bó pẹ́ bóyá ọ̀rọ̀ tẹ́rí yẹn yóò sọra rẹ̀ dandan. Ìyẹn ti èkíní. Pé bàbá Tinubu appoint àwọn ọmọ Yorùbá sí position, individual benefit ni. Ẹ jẹ́ kí Yorùbá gangan ká benefit nínú ìjọba yìí. Ẹ má jà tàn wọ́n. That is number one. Number two, mo fẹ́ pe ọkàn àwọn ẹ̀gbọ́n wa sí. Wàá mo dẹ̀ ń sọ fún wa, mi ń ṣe political talk or prophet, mi ì dẹ̀ ṣe ajìjàngbara freedom fighter, mi ì dẹ̀ ṣe activist. I'm just an evangelist and a prophet of the living God. Ẹ take note yẹn. Àdúrà tèmi ní fún gbogbo èèyàn kó dáa fún wọn ní ìgbà tiwọn, kí a lè sọ rere ní ìgbà tiwọn. That is all. Number two, ẹ wo ayọ̀ ńlá tí a ní nínú ìjọba bàbá wa Olúbàdàn tuntun, bàbá wa Rasheed Ládọjà. Ní the first ọjọ́ tó joyè, ẹgbọ́n tó béèrè fún ìlú Ìbàdàn, ó lóun fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó fún un ní Ìbàdàn State. Ní èkejì, ipò ọba zoni, ó bẹ̀rẹ̀ lórí ẹ̀, ó béèrè mọ̀ pé á béèrè náà ni ó béèrè. Olú Ìbàdàn kọ́kọ́ ó ń gba first class ọba ní Ọ̀yọ́ State. Ẹ wo achievement ńlá everlasting. Bí wọ́n fún ní state bọ́n tí fún, ó ti wà ní record títí ayé pé bàbá yẹn ti create, ó ti become an everlasting heroes nínú ìjọba ẹ̀ tí ọba kankan ò tí break record rẹ̀. Ẹ wo gbogbo ogun tí bàbá Ṣèyí Mákindé gbé ti bàbá Olúbàdàn. Ẹ wo nígbà tí ó wọlé tán, tí ó jọba tán, ẹ wo bó ṣe tó mú bàbá Ṣèyí Mákindé tó mú mọ́ra, tó dẹ̀ gbé gbogbo tí bàbá Ṣèyí Mákindé fi ṣe, tó dẹ̀ gbé kúrò lọ́kàn, tó tún bring ẹ̀. Èyí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ò dẹ̀ lè ṣe, tí wọ́n á fọlọ́pàá máa mú ẹni tó bá gà wọ́n lórí afẹ́fẹ́. Ẹ wo ìgbé ayé bàbá yẹn, a Muslim to the core. Ẹ wo ẹwà Ọlọ́run nínú ayé bàbá yẹn, bó ṣe dàgbà tó. Ẹ wo ohun tán pè ní àgbà ilẹ̀ Yorùbá. Ó béèrè ìkan ayérayé fún ìlú ẹ̀. Ẹ wo ohun tó achieve tí ò tí ì pé ọdún kan tó gorí àlééfà. Ní tí à ń bá àwọn ọba wa, Christian leader wa, bàbá Tinubu sọ nìyẹn. Ẹ gbé irú ìgbé ayé bàbá yẹn, ẹ̀yin náà break everlasting record. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó ní ìjọba yóò dáa, ó ní kò sí tó bad. Ó ní nígbà tí bàbá Tinubu bá tó kàn, tó bá tó re-elect, ó ló tún máa dáa sí i. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ń pa mi ò má bínú o, kò parọ́ o, but kò bá bàbá rẹ̀ Tinubu sọ̀ọ́tọ́ as a first class, as number one ọba in Yorùbá land and in Nigeria this time around, kò bá sọ̀ọ́tọ́. Kí ni ìdí ẹ̀? Ẹ jẹ́ kí gbogbo bàbá Ọọ̀ni of Ifẹ̀ rí message àtàwọn èèyàn ní ọ̀nà Ìbàdàn sí Ifẹ̀ roundabout.
Ifẹ̀ roundabout sí Ifẹ̀ àṣẹ olú ọba ilẹ̀ Yorùbá, olú ìlú ilẹ̀ Yorùbá. Ṣé bàbá Ọọ̀ni of Ifẹ̀ rí i pé ọ̀nà yẹn dáa ni? Ifá ní alákàràjọ sọ̀ká tó dé Ifẹ̀. Ṣé agbẹ́dọ̀ fi ọ̀nà yẹn ṣépè, ọ̀nà tó lọ sí olú ìlú gbogbo ilẹ̀ Yorùbá, ṣé agbẹ́dọ̀ fi ṣépè fún èèyàn kí ilẹ̀ tó sún kó má kù? Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń gba ọ̀nà yẹn, Ìbàdàn sí Ifẹ̀, Ifẹ̀ sí Iléṣà, Iléṣà sí Àkúrẹ́, Ifẹ̀ sí gáràjì ọlọ́dẹ, gáràjì ọlọ́dẹ sí Oǹdó. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ sì gba ọ̀nà yẹn, ó sì sọ pé nǹkan dáa, kò sì lè béèrè. Ẹ lọ wo àwọn ọ̀nà north bá ṣe ṣe ọ̀nà tó wọ orí ìlú ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo Òṣogbo sí Ọ̀fà, ẹ lọ wo ọ̀nà bí ọ̀nà ṣe bàjẹ́. Ẹ lọ wo Ẹdẹ, Òṣogbo sí Gbọ̀ngán, ẹ wo bí ọ̀nà ṣe wú kalẹ̀ bẹ́ẹ̀. Eléyìí nǹkan tí gbogbo wa rí ni, kì í ṣe bóyá a fi bèèyàn jẹ́. Eléyìí tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ máa fi béèrè record ayérayé fún ilẹ̀ Yorùbá fún wa. Ó torí pé wọ́n fún un ní owó contract Ọ̀jájá ìmẹ̀. Má bínú o bàbá, mi ò gàn yín o, gbogbo ẹ̀yin àgbààgbà. Ṣùgbọ́n bí a bá lọ, ó mà yẹ ká sọ rere nípa wa. Ẹ má jà tan ìjọba, ẹ já sọ bí nǹkan ṣe rí fún ìjọba kí wọ́n lè ràn wá lọ́wọ́, kí season yín tí ẹ wà lókè yìí kó lè dáa. Mi ò gẹ́nikẹ́ni, mi ò against ẹnikẹ́ni. Kẹ́ má dẹ̀ bínú tẹ́ bá rí bí ẹ̀gàn. Ẹ wo àwọn èèyàn tó ní Èkó dáa. Ẹ lọ sí ọjà Èkó Jàǹkàrà tí Èkó ti ń pa over ₦1 billion sí gọ́ọ̀mẹ̀ntì ní oṣù. Wọ́n wú ọ̀nà yẹn kalẹ̀ ní odidi ọdún 2 3. Mo lọ síbẹ̀ ní December, mo dẹ̀ sunkún délé. Ẹ wá lọ fi ọjà Èkó kẹ́ lọ fi compare tòṣogbo, ọjà ọba lákùrẹ́, ti Èwí Ọ̀fadó àti Gbági nìbàdàn. Èkó for that. It is well o, it is well o, it is well o. Ní tí mo lè sọ nìyẹn. Ẹ má jẹ́ kí ìjọba yìí ó jẹ́ individual benefit, ẹ jẹ́ ó jẹ́ general benefit, kó jẹ́ record, kó wà record for life. Now, mo ń lọ sí program ní Àjà ní December. Mo rí mọ́tò gbogbo kú sí Third Mainland Bridge. Kò pẹ́ tèmi náà ó gbé ìṣó lórí Third Mainland Bridge. Àwọn ọmọ olè láti wá yí wọn káàkiri. Wọ́n ní kí n gbé ATM jáde, wọ́n dẹ̀ ní POS dání lórun. Wọ́n bẹ̀bẹ̀ sí. Mo wá ní báwo la ń tí mo pè ní ogun àwọn ará ìlú òyìnbó. Ẹ̀kẹta, láti pe àkíyèsí orílẹ̀-èdè àti àwọn ọmọ Ọlọ́run sí nǹkan méjì sí mẹ́ta. Wọ́n ní ọdún kan sẹ́yìn, àdúrà méje yẹn rèé. Ní ọdún kan sẹ́yìn, màmá kan láti ìlú òyìnbó ó send ọmọ ẹ̀ sí mi. Ó ti ṣègbéyàwó fún ọmọ yẹn lọ́jọ́ pípẹ́, ṣùgbọ́n ọmọ yẹn kò bímọ, wọ́n dá dúró. Gbogbo àdúrà tí mo sì gbà, Olúwa sọ pé ó dìgbà tí mo bá fi ẹsẹ̀ tẹ ìjọ tí wọ́n ti ṣègbéyàwó fún ọmọ yẹn àti ìlú yẹn kóun tó lè bá mi sọ àṣírí ohun tó dá ọmọ yẹn dúró àtọ̀nà àbáyọ. Mo pe ọmọ àti ọkọ rẹ̀, ibo lẹ ti ṣègbéyàwó, ìjọ wo ni? Mo forúkọ bo ìjọ yẹn láṣìírí. Wọ́n ní ìlú Àkúrẹ́ ni. A sì gbéra láti Èkó, ó di ìlú Àkúrẹ́. Bí a ti ń lọ, ọba àwọn bá wí pé a ò gbọ́dọ̀ tan fóònù wa ní àlọ àti àbọ̀, ẹnìkan kò gbọ́dọ̀ pè wá. Bí a bá dẹ̀ ti ń lọ, ká ya ìkejì ká wẹ̀. Tá a bá ti ń bọ̀, ká ya ìkejì ká wẹ̀. Unfortunately, a gbéra. Ọjọ́ tí ìyàwó mi bí ọmọ, ọjọ́ kejìlá lọ lọ́jọ́ náà, láì wo ti ìyàwó mi tó ṣẹ̀ bí, mo ṣáà make sure kí n render sacrifice yẹn. A gbéra látÈkó, a dé church ọjọ́ Sunday ni, a ti jí láàárọ̀ látÈkó. Bá a ṣe débẹ̀, àbúrò ìyá obìnrin yìí Tí ìyá rẹ̀ kọ́ odidi ilé tó gbé fún, tí ìyá rẹ̀ send àwọn ọmọ ẹ̀ sí, tó jẹ́ òun ló ń send, tó ń ṣe owó, tó ń sanwó school àwọn ọmọ ẹ̀, torí kò lọ́kọ, ó ti fọkọ dájọ́. Àbúrò màmá yìí ó láti yí wa po bá a ṣe débẹ̀. Ní èkejì, ó ní ká mumi, ká jẹun, ká ṣe, ó sàn sọ yáyà. Bó ṣe ń sọ yáyà yẹn lọ́lọ́wà ní ẹni tó dá obìnrin dúró ni mo rí yẹn o. Lẹ́ẹ̀kejì, ọ̀tà yẹn nìyẹn, ẹ lọ gun ọ̀tà. Mo fẹ́ gun ọ̀tà, kò fẹ́ jẹ́ kí n gun ọ̀tà. Ó ṣàn ṣe wéré wéré, wọ́nran wọ́nran. Mo ní ẹ jẹ́ ká gun ọ̀tà, ká gbàdúrà. Ó ní kí lẹ bá gangan? Mo ní àbá kankan wá, kà wá gbàdúrà ni. A kà wá sí ibi, mo wá ní ká kúkú yà, torí ó sọ pé ìyá òun ti la ibi ìkọjá rí. Ó ní bí náà ti ṣègbéyàwó. Ó làwọn dẹ̀ ń gbàdúrà pé ìgbéyàwó yẹ kó ti bímọ. Olúwa ní ẹni òun nìyẹn o. Aláàjò tó ń tọmọ pa nìyẹn o. Ẹ̀ tó ń bẹ́ ń di ẹ̀rẹ̀. Bí a ṣe ń lọ, ó ní ẹ a sọ fún pàǹbọ̀ àti ẹ̀gbọ́n kankan. Mo ní ẹ má worry. Ó ní báwo lẹ́ni ṣe jẹ́? Mo ní ọ̀rẹ́ wọn lásán ni mi ì jẹ́ sọ. Ó ní à, ìránṣẹ́ Ọlọ́run ni ẹ. Mo ní rárá, mo ní ọ̀rẹ́ wọn ni mí. Mo bá padà. Bí a ṣe ń bọ̀, unfortunately, àìgbọ́ràn àna màmá yẹn, ó láti tan fóònù. Ó láti tan fóònù. Bó ṣe tan fóònù tán, obìnrin ló kọ́ pè. Mo ní kò gbọ́dọ̀ gbé. Awẹ̀ ní kejì, àforílé. Bí a ti kọjá, bó ti kùn tí a ti kọjá Iléṣà, tá a fẹ́ dé Ifẹ̀ roundabout. Bí mọ́tò wa ti ṣe, ó lé, òun gangan ló wà kí ọkọ ìyàwó ló wa mọ́tò. Ó ní nǹkan kan cover ojú òun, n ò ríran. Mọ́tò wa somersault lẹ́ẹ̀mẹ́ta, mọ́tò wó. Gíláàsì mọ́tò wọ orí mi báyìí. Hospital Ifẹ̀ náà ti lọ yọ. Ọmọbìnrin tí wọ́n dá dúró láti má bímọ, ó kú sí wa lọ́wọ́ nínú accident yẹn. Ọkọ ìyàwó kò lè sọ̀rọ̀. Wọ́n sá rush gbogbo wa lọ sí Ifẹ̀ lọ́sípítù lọ́jọ́ Sunday. Mo gbàdúrà fẹ́yin tí ẹ̀ ń kẹ́kọ̀ọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ogun aláàjù àtọmọpa, Olúwa má bá yín ṣẹ́. Nígbà tí a dé hospital tá a gbàdúrà, Olúwa, òdodo èsì èdè pupa ni mí gbowó, mi gbà kankan lórí ìrìnàjò yìí kó lè dá mo bá wá o. Ọlọ́run recover life mi. Ó recover life driver ẹ̀yìn àná. Ó wá kun ìyàwó gangan. Unfortunately, wọ́n yọ glass tó wọ orí mi. Obìnrin yẹn náà, Ọlọ́run dá padà sí ayé. Nígbà tó Ọlọ́run dá padà tán, ìyàwó mi ṣẹ̀ bímọ. Mo gbàdúrà fún wọn, wọ́n wà ọ́, wọ́n treat wọn. Mo padà sí ilé ní ọjọ́ náà. Nígbà tí mo délé, Olúwa ní, ṣé o ti rí àṣírí tí òun rí sọ fún ọ? Lọ rí. Tí ẹ bá dọ̀hún, o ò ní rí ní tí a fẹ́ rí. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ogun àwọn ará ìlú òyìnbó, ẹ pe orúkọ Jésù, àdúrà méje tí òní yìí, ẹ fi ránṣẹ́ fáwọn ọmọ Ọlọ́run kí n tó sọ ọ̀rọ̀ méjì sí mẹ́ta àkíyèsí. Àdúrà àkọ́kọ́, Olúwa, ta ni mo fi ṣe aṣojú mi? Ta ni mo fi ṣe aṣojú mi tó jẹ́ òun gangan ló tọwọ́ sójú mi láti fọ́ mi lójú? Ẹni tí mo fi ṣe aṣojú mi tó tọwọ́ sójú mi láti fọ́, Olúwa fi rú ẹbọ fún mi lọ́dún yìí. Èkejì, gbogbo ẹni tí mo pè ní aláàjò mi tó fi ayé mi nájà ogun, Mahi, Himba, Zaliamba, Waga, Gayemi, Mindiada, Waka, Gajajayabi. Ẹni tí mo fi ṣe, ẹni tí mo pè ní aláàjò mi tó jẹ́ òun gangan ló fi ayé mi nájà ogun. Olúwa fi ṣètùtù ikú Fi àdìtú palẹ̀ rẹ̀ mọ́ fún mi. Má jẹ́ ó rí ọjà ayé mi fi ná, má jẹ́ ó ráyè mi fi nájà ogun mọ́. Àdúrà ẹ̀kẹta, Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí mo fẹ́ kí tiẹ̀ dáa tó fẹ́ kí tèmi ó bàjẹ́. Gbogbo ẹni tí mo fẹ́ kí tiẹ̀ dáa láyé, màmá yìí ó gbó odidi two three flat, flat mẹ́ta ta kó máa fi jẹun, kó máa fi. Ẹni tí mi ò fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́ tó sì bà tèmi jẹ́, Olúwa palẹ̀ rẹ̀ mọ́ fún mi, ṣẹ́ ogun ẹ̀ fún mi bí mo ti ń gba message yìí. Àdúrà ẹ̀kẹrin, Olúwa ṣàánú mi dé ìkóríta tí mi ò ní máa rí ogun ayé mi bí àtìlẹ́yìn mi. Olúwa ṣàánú mi dé ìkóríta tí mi ò ní máa rí ogun ayé mi bí àtìlẹ́yìn mi. Number 5, Olúwa má jẹ́ kí ayé ó fi accident pa mí. This is the first time tí màá kọ́ ṣe program nínú mọ́tò. Ọ̀rọ̀ accident yẹn ni mo bá wá. Olúwa má jẹ́ ayé lè fi accident, má jẹ́ fi pa mí, má jẹ́ fi ẹ̀jẹ̀ mi tó lóore mi tàwọn aláàánú mi ná ọjà orí pópó lọ́dún yìí. Àdúrà ẹ̀kẹfà, Olúwa gbà mí lọ́wọ́ ogun alájọbí tí ò jẹ́ ká kí ayé mi kó rere. Ogun alájọbí tí ò jẹ́ kí ayé mi kó rere, kí àwọn ọmọ mi kó rere. Olúwa bá mi ṣí ọ̀run tí àwọn ìkà tì mọ́ mi, tí ọjọ́ ogun mi ò fi tán. Bá mi ṣí ọ̀run táwọn ìkà tì mọ́ mi, tì mọ́ àwọn ọmọ mi, tì mọ́ ìran mi, tí ọjọ́ ogun mi ò fi tán. Àdúrà ẹ̀kẹjọ, Olúwa gbà mí o lọ́wọ́ ẹni tí ń ṣe mí tó tún fọ̀nà hàn mí, tí mo sì mú lólórí ọ̀rẹ́ àti olùrànlọ́wọ́. Gbogbo owó tí màmá yìí ná, ọ̀dọ̀ àbúrò ẹ̀ yìí ló fi sí. Finally, ẹ gbàdúrà ẹ̀kẹsàn-án. Olúwa, àwọn ará ìlú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni tó ń ṣe wọ́n ni wọ́n ná, ni wọ́n fi ń, ni wọ́n rí gẹ́gẹ́ bí olóore. Olúwa gbà mí. Olúwa fàánú ṣẹ́ ogun tí, Olúwa fàánú bá mi ṣẹ́ ogun tèmi gangan ò lè sọ wípé ọ̀nà àbáyọ rẹ̀ rèé. Dẹ̀ ràn mí lọ́wọ́ títí màá fi jáde láyé, kí n má lè kúrò lójú ọ̀nà òtítọ́, òdodo, ìjọba Ọlọ́run. Jẹ́ n parí ìrìnàjò mi dáadáa. Ẹ dẹ̀ gbàdúrà fẹ́mi náà. Bó kun ọjọ́ kan kí èso jogún mi, kọ́lọ́run ó fi kú bo àṣírí mi. Gbogbo àwọn tọ́lọ́run dẹ̀ rán sí mi láyé, kí Ọlọ́run má jẹ́ kí ìpọ́njú, àìní, ìpadà sẹ́yìn ó kó má dé sí ayé wọn bí àlejò. Thank you. Eléyìí ìpè àkíyèsí ni. Ẹ bá mi pín message ọjọ́ kejì yìí fún àwọn ọmọ Ọlọ́run. Yóò ṣe nǹkan ńlá o, ẹ kọ́lẹ̀ o. Ìrírí ogun àwọn ará ìlú òyìnbó, kọ́lọ́run bá wa ṣẹ́ gbogbo àwọn ará ìlú òyìnbó tó mú àwọn tó ń ṣe wọ́n níkà, tó ń so oògùn sí wọn, tí wọ́n ń gbowó wọn fi so oògùn, kọ́lọ́run ó ṣèdájọ́ wọn. Thank you. Eléyìí àkíyèsí ni. Àwọn èèyàn kan ní kí ló dé tí mo bá sọ òótọ́ fáwọn èèyàn tí mo tún jáde bẹ̀ wọ́n. Number one, ọ̀nà mẹ́ta ni Christianity pín sí. Ọ̀nà ìkíní, ọmọ Ọlọ́run. Ọ̀nà ìkejì, ojúlówó ọmọ Ọlọ́run. Ọ̀nà ìkẹta, ìránṣẹ́ Ọlọ́run. Àwọn wo lọmọ Ọlọ́run? Gbogbo ẹni tọ́lọ́run dá, ọmọ Ọlọ́run ni. Èṣù lè wá yá lo ọ̀tọ̀ nìyẹn. Èkejì, àwọn wo ni ìránṣẹ́ Ọlọ́run? Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni ẹni tí gbogbo ayé ń wo ẹwà Olúwa mọ́ lára, ṣùgbọ́n tóun gangan mọ̀ wípé òun ò kì í ṣe vessel Ọlọ́run, òun kà á jọlá Ọlọ́run ni. Kí ni àwọn ojúlówó ọmọ Ọlọ́run? Ojúlówó ọmọ Ọlọ́run ni ẹni tí ìgbé ayé ẹ̀ gbangba àti kọ̀kọ̀ rẹ̀ Tí a rí nínú Ọlọ́run tó bá ìfẹ́ Ọlọ́run mu, tí Ọlọ́run dẹ̀ ń darí ìrìnàjò ayé ẹ̀, tí ìwà láàyè Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́ tó wà nínú ayé ẹ̀. Ọ̀nà mẹ́ta tí Christianity pín sí nìyẹn. Ní èkejì, gbogbo ọmọ Ọlọ́run, ohun tí a lè fi dá wọn mọ̀: one, ìbẹ̀rù Ọlọ́run; two, ìrẹ̀lẹ̀; three, ìgbọràn; four, ìfifúnni; five, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. Èyí ni òtítọ́ àti òdodo ká bá lẹ́nu ọmọ Ọlọ́run. Number six, ọkàn ìdáríjì pátápátá lábẹ́ bó ti kò sí ní tí a lè sọ ọmọ Ọlọ́run láyé, ó máa lọ́kàn ìdáríjì. Á lọ́kàn dáríjì, kì í ṣe irú eléyìí tí Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí kẹ́ tó ń ṣe ìwà àtẹnìkan ní lọ́dún ọdún tó kọjá, ẹ̀sìn bá jà lórí afẹ́fẹ́. I'm sorry to mention her name. Ọmọ Ọlọ́run gbẹ́dọ̀ ní ọkàn ìdáríjì no matter in tí èèyàn bá lè ṣe é, kì í ṣe kó lọ́rọ̀ lẹ́nu lẹ́nu nìkan. Six, ọkàn ìmoore àti ìdúpẹ́. Kò sóhunkóhun kó kéré jù tó ṣe fún ọmọ Ọlọ́run láyé, ó gbọ́dọ̀ ní ọkàn ìmoore àti ìdúpẹ́. Number another one, seven, ọkàn ìtúbá, ọkàn ìrònúpìwàdà. Ọmọ Ọlọ́run gbàgbọ́ pé àwọn lè dẹ́ṣẹ̀ bọ̀ nínú ẹ̀ṣẹ̀ wọn. Tá a bá dẹ́ṣẹ̀, wọ́n gbọ́dọ̀ ní ọkàn sorry, káwọn túbá ọkàn. Number síwájú sí, ọkàn ìrònúpìwàdà. Kí ni mo fẹ́ mú jáde nínú nǹkan tí mo sọ ni pé ìyàtọ̀ wà nínú ohùn Olúwa àti ká pe àkíyèsí àti ká sọ òótọ́. Bí o bá sọ òótọ́ fún ènìyàn, ẹni orílẹ̀-èdè, ìdílé ẹ, ará àbí ọ̀rẹ́ àbí ìjọ, tí wọ́n bá gba ọ̀nà mìíràn yí padà láti dojú ogun kọ ọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, sọ fún wọn pé ká má bínú. Torí pé àbọ̀ wá bá lóòótọ́, òótọ́ tó sọ fún wọn yẹn, tó bá sì yá, wọ́n sì máa padà pé, "Ah, lágbájá dẹ̀ sáwà sọ ọ́." Tó bá ti jẹ́ òótọ́ ló sọ, má wo ohun táyé máa sọ. Má bá ní a máa kọrin kan nígbà tá a wà ní towards 70s, 80s. A máa kọrin kan nígbà tá a wà ní primary pé ọ̀rọ̀ tí mo bá ráyè sọ tó yí bírí, tó yí bírí, ọ̀rọ̀ tí mo bá ènìyàn sọ tó yẹ gẹ̀rẹ́, tó yẹ gẹ̀rẹ́, máa kúnlẹ̀, máa gbàdúrà, máa bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Bí o bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, tó o bá bá àwọn èèyàn sọ̀tọ̀, tí ìbá ohun Ọlọ́run là kì í ṣe sọ́ọ̀rì fún bọ́, tó bá ti jẹ́ òótọ́, tó bá jẹ́ ọmọ Ọlọ́run, táyé ní àwọn ò fẹ́, ẹ má bínú, òótọ́ ni mo bá yín sọ. Simple as ABC. Fún àwọn ọmọ Ọlọ́run, bí a bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, one, à ń sọ̀rọ̀ ní ojú tó lé, ojú tó ko, à ń sọ̀rọ̀ láàárín ọjà, à ń sọ̀rọ̀ níbi ní ìkóríta, à ń sọ̀rọ̀ ní gbangba ìta níbi tí ẹni tó ń gbọ́ wa èèyàn mẹ́ta ni. Èkíní, ẹni tó ń sọ̀rọ̀ ẹnu wa; èkejì, ẹni tó fẹ́ ọ̀rọ̀ ẹnu wa àtọkàn wa; ẹ̀kẹta, ẹni tí ọ̀rọ̀ tá a tẹ̀ ń sọ tí ò tiẹ̀ yé rárá tákàdá dé dá sí. So bí ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣe rí nìyẹn. Ní àwọn nǹkan wọ̀nyí, ojúlówó ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ rí dájú pé tóun bá sọ̀rọ̀, táwọn èèyàn bá gbà, tá bá rí i sódì, ẹ má bínú torí Ọlọ́run. Mo bá yín, mo gbà yín nímọ̀ràn ni. Ìmọ̀ràn kì í ṣe ogun àbí òótọ́ fífọ́. Òtítọ́ àti ìmọ̀ràn kì í ṣe tipátipá. Ẹni bá gbà gẹ́gẹ́, ẹni tó bá gbà gẹ́gẹ́, tẹ́ni tó bá sọ fún bá bínú, má bínú, simple. Tí ayé bá ti gba òótọ́ rẹ sí òdì, ìyẹn àwọn ohun tí mo sọ ní kúkúrú. Finally, eléyìí mo fẹ́ bá orílẹ̀-èdè sọ, mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn spiritual leader wa, traditional leader wa, political leader wa kárí ayé tí mo ti fi media ṣẹ̀ ní ọ̀nà kan àbí èkejì, àtàwọn fans wa, ẹ má bínú. Níbi òtítọ́ lé o, kì í ṣe bí ohun Olúwa o, àbí ibi ìmọ̀ràn, bóyá mo fi ìtara ènìyàn bá wa sọ̀rọ̀.
Mo ní ayọ̀ ńlá kan ní àìpẹ́ yìí, ní àná, kí n tó sọ ayọ̀ ńlá yẹn. One, ogun ìlú le kò dẹrùn, Olúwa má jọ̀ọ́ jà mí. Bó ti wù kí ìlú ó le tó, Olúwa má jọ̀ọ́ le mọ́ mi, má jọ̀ọ́ le mọ́ àwọn tí a rán sí mi. Bó ti wù kó má dẹrù tó, kó má dẹrù tó, jẹ́ ó dẹ̀rọ̀ fún èmi àtàwọn tẹ́ rán fún mi. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Àdúrà èkejì, Olúwa, ogun lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Lálá tèmi bó ti ń ròkè, má jọ̀ọ́ padà wá ná ọjà ilẹ̀ mọ́. Lálá tèmi bó ti ń ròkè, má jọ̀ọ́ padà wá ná ọjà ilẹ̀ mọ́. Àdúrà ẹ̀kẹta, ẹ sọ fún ọba àwọn ọba wípé eré tí ajá bá fi 20 ọdún sá, ìrìn ọjọ́ kan ṣoṣo ni fún ẹṣin. Olúwa o, ajá tèmi mo mọ̀ pé kò lè bá ẹṣin sáré tẹ́lẹ̀, ṣùgbọ́n lábẹ́ bó ti wù ó rí, má jẹ́ kí ẹṣin ayé, má jẹ́ ó borí ajá tèmi. Àdúrà wòlíì làdúrà yìí o. Bí mo bá ṣe pè é, ẹ fẹ̀mí mọ́ túmọ̀ rẹ̀. Àdúrà ẹ̀kẹrin, òun ni wípé ẹ sọ fún ọba àwọn ọba, ogun aṣenibánidárò, Olúwa bá mi ṣẹ́. Ogun aṣenitán tún bá ní máa dárò, bá mi ṣẹ́ ní àti àkókò yìí lọ. Àdúrà àkárùn-ún, ohun gbogbo tí ń béèrè ẹ̀mí àwọn ọmọ Ọlọ́run ní ọdún yìí, Olúwa má jọ̀ọ́ rí ẹ̀mí tèmi gbà. Àdúrà ẹ̀kẹfà, Olúwa ràn mí lọ́wọ́ dé ìkóríta tí mi ò ní fi ayé mi máa wé ayé ẹlòmíì, tí ayé yóò máa fi ọlá mi tọrọ. Ràn mí lọ́wọ́ dé ìkóríta tí ayé yóò máa fi ọlá mi tọrọ, financially, physically, spiritually, maritally, visionally àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà èkeje, Olúwa gbà mí lọ́wọ́ ogun ojú ọ̀nà ìjọba ọ̀run tó fẹ́ palẹ̀ mi mọ́ kí n má bàa délé ológo. Ogun ojú ọ̀nà ìjọba ọ̀run tó fẹ́ palẹ̀ mi mọ́ kí n má bàa dé ilé ológo. Àdúrà méje àwọn àyànfẹ́ nìyẹn. Ìdáhùn sí ìbéèrè àkọ́kọ́. Àwọn ọmọ Ọlọ́run wí pé kí ló dé tí pásítọ̀ ń lọ́lá tọ́mọ ìjọ ń wálẹ̀? When it is well. Nígbà tí ìjọ bẹ̀rẹ̀, àwọn ọmọ ìjọ ni ó máa ń fún pásítọ̀ lówó. Á rán pásítọ̀ lọ ilé ìlú òyìnbó, Jerusalem àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní àkókò yìí, pásítọ̀ ló gba ojúṣe ọmọ ìjọ ṣe. Nínú ìdáhùn ìbéèrè yẹn ni pé wọ́n ṣé ìjọ ni a sì ń operate ni àbí iṣẹ́ ìránṣẹ́? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ní ìgbà àtijọ́, àwọn bàbá wa dá ìjọ sílẹ̀. Ṣùgbọ́n àkókò yìí kì í ṣe ìjọ ní ayé ń operate, iṣẹ́ ìránṣẹ́ ní ayé ń operate. Ọlọ́run ló ní ìjọ, ènìyàn ló ní iṣẹ́ ìránṣẹ́. Anything tó bá ti jẹ́ personal inheritance, Olúkúlùkù á máa ṣe ní ọ̀nà tóun ò ní gbà short, lọ́nà tóun máa gbà jèrè. So ojú ìjọ lẹ ayé fi ń wo ìjọ ní ìsín, ṣùgbọ́n ní inú mísírìlè ìjọ ẹ ṣe ìjọ mọ́. Ìjọ ti da ilé iṣẹ́, ilé òwò, ọjà. So ẹnikẹ́ni tó bá ń ṣòwò, ó nídìí láti jèrè. So ọmọ ìjọ ní àkókò yìí, ó ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣòwò ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì ni à ń lọ. Olúwa yóò wà pẹ̀lú wa o. My personal view nìyẹn o, kẹ́ má bínú o. Ìgbà tí pásítọ̀ tọmọ ìjọ ti ń help pásítọ̀, tí pásítọ̀ tí àwọn ọmọ ìjọ ṣe ń lọ́lá, ìgbà yẹn pásítọ̀ máa ń lọ orí òkè nítorí àwọn ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ ń lọ orí òkè ńgbà yẹn, wọ́n wọnú àìwẹ̀. Ìgbà yẹn ìyàwó pásítọ̀, ọmọ pásítọ̀ ló máa ń lùlù ṣọ́ọ̀ṣì, ló máa ń kọrin. Ìyàwó pásítọ̀ ni èèyàn àlejò kọ́kọ́ máa rí. Ṣùgbọ́n nísìn ọ̀pọ̀lọpọ̀ wa là ń lọ ṣọ́ọ̀ṣì, àmọ́ ìyàwó ẹ̀ mà ìyàwó pásítọ̀, ẹ̀ mà wọn mọ. Ìgbà tán bá fẹ́ wá jogún nìkan, bí a pásítọ̀ kú àbí olórí kú ni ẹ máa tó mọ ọmọ. So this time around, iṣẹ́ ìránṣẹ́, ilé iṣẹ́ ni à ń ṣe. Tó ẹlòmíín lè rò pé ṣọ́ọ̀ṣì lòun ń lọ. Rárá o, à ń lọ business center tí wọ́n fi orúkọ Ọlọ́run pè, tí àwa náà dẹ̀ gbàgbọ́. That is ní tí mo lè bá wa sọ níbẹ̀ nìyẹn. Kí àwọn ìránṣẹ́ Ọlọ́run ká má dẹ̀ bínú pé bóyá eléyìí, bóyá mo tó fi ṣẹ̀wọ̀n. So ìyàtọ̀ wà nínú church àti business center. This time around, àwọn èèyàn ń run business center ní orúkọ ìjọ through Ọlọ́run. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ìyẹn ìdáhùn àkọ́kọ́. Ìdáhùn èkejì, ṣé ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run ní ìyàwó, kí ìyàwó yẹn ó kú kó tó ṣègbéyàwó láìpẹ́ ọdún kan àbí méjì? Wọ́n Bíbélì support ẹ̀ pé tí ọlọ́mọdé arógun ìyàwó, tí ìyàwó bá kú mọ́ èèyàn, tọmọ kú mọ́ èèyàn, tọmọ ìjọ kú mọ́ èèyàn, ègún ni. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ á rírú ẹ̀. Èkíní ni pé tí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run bá kú, tí ìránṣẹ́ Ọlọ́run bá fẹ́ ìyàwó, ó wà òkè, ó dẹ̀ bá Bíbélì mu. Ṣùgbọ́n èyí tó wà ní Nàìjíríà nísìnyí ni pé ìyàwó àkọ́kọ́ tí o fẹ́, tí wà tí ẹ jọ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, ayé ò mọ̀. Gbà tí ìyàwó yẹn kú láàárín ọdún kan sí méjì, ó wá lọ fẹ́ ìyàwó míì. Ìyàwó míì yẹn, ó gbé sí billboard, ó fi ń ṣe poster, ó market ẹ̀. Whereas ìyàwó ìṣáájú tó ti kú láàárín ọdún kan sí méjì, kò sẹ́ni mà ó market ẹ̀. Ìyẹn ni issue tí mo rí ń bẹ̀. Èkíní, àwọn ọmọ ìjọ tí ìgbàgbọ́ wọn ò dé, kí ló fẹ́ kí wọ́n máa ronú sí? Pé lélẹ̀ tí mummy yá lọ yìí, òun náà lélẹ̀ ti wọlé. Èkejì, ìdílé tí ìyàwó yẹn gangan tí wọ́n ti lọ́ọ̀sì ìyàwó yẹn, ọmọ wọn tí wọ́n yá rí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run yẹn titun lórí media, lórí kínní, kí ló fẹ́ kán rò? Ẹ̀kẹta, àwọn ọmọ tí ìyàwó yẹn bí, kí ló fẹ́ kí wọ́n máa rò ní gbogbo ìgbà tán bá rí ìwà àtìyàwó yẹn? Olúwa yóò wà pẹ̀lú wa o. Ìyẹn ìdáhùn ìkejì. Ìdáhùn ẹ̀kẹta kí n tó dákẹ́. Ó dáa kí a support ayé aláyé, ṣùgbọ́n kò dáa kí ayé wa ó wọlẹ̀ sí ayé aláyé. Ẹnikẹ́ni tó bá support ayé ènìyàn, ó dáa, ṣùgbọ́n kò yẹ kí ayé wa ó wọlẹ̀ sí ayé aláyé. Kí nìdí ẹ̀? Tí ẹ bá wò ó, bí o bá ti ń support ayé ènìyàn, máa rò pé ayé tiẹ̀ gangan, àkókò tí ó dẹ̀ tí ì tó o. That is number one. Ohun tó ran bàbá wa Tinubu lọ́wọ́ ní ìgbà ayé Ọbásanjọ́ nìyẹn. Bí ó ṣe gbìyànjú tó, bàbá Tinubu dúró.
Ó rí i pé kò join ní ìjọba Ọbásanjọ́, kò dẹ̀ rubbish ara rẹ̀, kò dẹ̀ fara ẹ̀ sẹ́rú síjọba yẹn, nítorí ó ní future ambition wípé ayé tòun ò tí ì dé. Ìgbà tó dẹ̀ fẹ́ kàn pé ó sọ pé èmi ló kàn, that is, àwọn kan ti lo ìgbà tiwọn, ìgbà tó nìyẹn. So ẹnikẹ́ni tí ò bá ti fẹ́ jẹ́ káyé òun wọlẹ̀ sí ti ènìyàn, when you are supporting somebody, that is, ó ń sọ pé ìgbà tí ò tí ì dé. But tí o bá ti fẹ́ jẹ́ kí ayé rẹ̀ ó wọlẹ̀ sí tẹni tí ò ń support, wọ́n máa rò pé ìgbà tèmi ò dẹ̀ tí ì dé o, mo dẹ̀ tì ní ọjọ́ iwájú o. So gbogbo ohun tí o bá máa ṣe láyé, o gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Èkejì, o gbọ́dọ̀ ronú wípé ohun gbogbo tá a bá ṣe lónìí yóò wà ní record ní ọjọ́ ọ̀la. Ẹ̀kẹta, o gbọ́dọ̀ bójútó orúkọ rẹ. Ẹ̀kẹrin, o ò gbọ́dọ̀ ta ọ̀la rẹ. Ẹ̀karùn-ún, o ò gbọ́dọ̀ jẹ́ kí ọjọ́ òní tí o fi ń support ènìyàn yẹn kí ó gba ọ̀la àti ìlépa rẹ lọ́wọ́ rẹ. Ẹ̀kẹfà, gbogbo àkókò tó bá fi ń support ẹnìkankan nínú ayé, máa reserve ọjọ́ tiẹ̀ lẹ̀. Ìkeje, kí n tó dánu dúró, ní ìwọ̀n ìgbà tó bá ti mọ̀ pé mo ní ọjọ́ iwájú, gbogbo ohun tó bá fi support èèyàn lónìí, rí i pé o fi òtítọ́ àti òdodo support ẹ̀. Má dalẹ̀, sòótọ́ fún un. Má ṣe bí ìgbà àkókò yìí. Ẹnìkan bí mi léèrè wípé kí ló fà á táwọn olóṣèlú tán bá ti jábọ́ tán gòkè. Olóṣèlú lè jábọ́ kó má gòkè mọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló support ẹni ìgbà wà lọ́wọ́ ẹ̀ tó fi ọ̀la rẹ̀ support ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí G5, ẹ wò gbé ayé wọn. Eléyìí tí mínísítà Àbújá sì ń ṣe yìí, ohun èlò lásán ni, ẹ lọ kọ́lẹ̀. Ó sì máa ó sì ti ó ti ń lọ sí ẹ̀wọ̀n, ó sì máa ṣẹ̀wọ̀n. Kò gbogbo yín máa sì máa bá káàánú. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí bàbá wa gómìnà Ọ̀yọ́. Ìbá kúkú mo sọ ní ìgbà yẹn pé kó má gbé, kó má rò campaign pé òun fẹ́ gbàpò tí mọ́, torí èkíní PDP ò sí lójú ọ̀run mọ́ níwájú Ọlọ́run láti ọdún 2023. Mo sọ fún wa nígbà náà, ṣùgbọ́n olóṣèlú lágídí, wọn ẹ̀ gbóhùn Olúwa gbọ́. Ní ìgbà yẹn, gbogbo ìgbésẹ̀ tó gbé lọ jọ̀ ni gómìnà Ọ̀yọ́, ẹni tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ kẹ́ni. Ṣùgbọ́n ẹ wo ìgbésẹ̀ tó gbé yẹn ní ìṣòro gangan náà regret G5 governor tó ń lọ fọ́, tó ń lọ join. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn help Tinubu ní ìsín bàbá Tinubu. Kò sẹ́ni tó Tinubu ò ní ìdí assistant ẹnìkankan mọ́ níbi adé yìí. Àwọn èèyàn ń sọ pé àwọn help ẹ̀. Ta ni fẹ́ help Tinubu? Àfi akọ̀ ní 2027 tí ìṣẹ̀lẹ̀ tó lù wá sọ pé ó wà lójú ọ̀run ò bá ti ṣẹ̀, tọ́lọ́run bá fàdúrà ká, tí bàbá Tinubu ò dẹ̀ kú, tí wọ́n dẹ̀ di ìbò gangan, ẹ gbàgbé, òun náà ni ó wọlé. Yìí sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n Tinubu, bàbá Tinubu ò ní ìdìrànlọ́wọ́ ẹnìkankan. 2023 ló ti ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwọn tó sọ pé àwọn support Tinubu, irọ́ náà pa. Political future wọn ni wọ́n guide. So nípa àwọn ìbéèrè nìyẹn. Mo dẹ̀ gbàdúrà, mo dáhùn àwọn ìbéèrè gẹ́gẹ́ bí ọkàn mi àti ìmọ̀ kékeré tí mo ní. Ẹ wá gba àdúrà mẹ́ta yìí. Àdúrà àkọ́kọ́ rèé. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tí ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá ilẹ̀ nígbà tẹ́ ẹ ti ní ìrírí òkè, tẹ́ tó wá padà wálẹ̀, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ní orúkọ Olúwa Ọlọ́run ìpè àti májẹ̀mú, ẹ padà kẹ́ ẹ lọ gòkè padà.
Àdúrà àṣẹ ìkejì, gbogbo ẹ̀yin tí wọ́n ti fi ohùn ayé mú wá sí ìsàlẹ̀, mú wá sínú ogun, látòní lọ, mo fi ọ̀rọ̀ ọ̀run dá yín padà sínú májẹ̀mú tuntun. Mo bo ohùn ayé jẹ́ lórí yín. Àṣẹ kẹta, lábẹ́ bó ti wù ó rí, gbogbo àjọ téèyàn bá ṣe lórí ẹ̀yin tí ẹ bá mi pín message yìí, tí ẹ dẹ̀ listen sí, gbogbo àjọ tí ìjọba èèyàn ṣe lórí yín lọ́dún yìí, ní ìran yín, nígbéyàwó, nídìílé yín, Olúwa kò fi àánú fagilé. Àárín ẹ̀yin àtọlọ́run kò ní dàrú o. Together we shall make eternity. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbàdúrà fún èmi náà kí n má ṣe apèrè sọ́kọ̀ tó ń gangan ò bá ọkọ̀ lọ. Bí mi ò bá sí nínú Olúwa mọ́, tèmi dẹ̀ rò pé mo sì wà ń bẹ̀, kí Ọlọ́run kó fi oore ọ̀fẹ́ kejì bẹ̀ mí wò. Ẹ dẹ̀ gbàdúrà kẹta fún àwọn kó dá mi padà sójú ọ̀nà, fún àwọn ọmọ Ọlọ́run tó ń follow mi, tó dẹ̀ ń gbọ́ message mi káàkiri ayé, kí Ọlọ́run torí májẹ̀mú ohun tí mo ti là kọjá láyé àti ìpè orí mi, kó dá wọn, kí ó ṣẹ́ ogun fún wọn, kí wọ́n má follow mi lásán, kí wọ́n dẹ̀ rí àmì Ọlọ́run lórí mi. Ní òpin gbogbo, kí wọ́n má wà ṣéwùn pé àwa dẹ̀ follow Násírì o. Kí n má jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ tó máa jẹ́ kí ayé ó máa bi wọ́n léèrè pé ṣèbí Násírì tẹ́ follow náà nìyẹn, ṣùgbọ́n náà ni ọ̀tá rẹ̀ ń ṣẹ̀ṣẹ̀, kó má ṣẹlẹ̀ láàárín mi àtàwọn, kí gbogbo wa dẹ̀ jọ dé ọ̀run sinmi. Together we shall make heaven once again. My number remain the same, 080380305. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. Ẹni wá Ọlọ́run kì í wá èèyàn. Mo dẹ̀ máa ń fẹ́ràn kí èèyàn message mi kó tó di pé yóò pè mí. Màá lè mọ àkókò tó convenient láti dá lóhùn, either through WhatsApp or normal text message. Thank
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.